Akọ kìnìún kan ó fò mọ́ olùtọ́jú rẹ̀ lọ́rùn, ó fà á ya pẹ́rẹpẹ̀rẹ, ó sì pa á nílé ẹ̀kọ́ Fásitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Ó mà ṣe o. Kìnìún, akọ kìnìún tó tó bí ọmọ ọdún 9, ó ti dàgbà o. Ní ọjọ́ Ajé, ó fò mọ́ ẹni tí ń tọ́jú wọn, tí ń fún wọn lóúnjẹ, ó fò mọ́ Ọlọ́run, ó fà á ya pẹ́rẹpẹ̀rẹ, ó sì pa á nílé ẹ̀kọ́ Fásitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀ nílùú Ilé-Ifẹ̀ o. Ẹni tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ sí ti jẹ́ olóògbé Ọlábọ̀dé Ọláoyè tó jẹ́ olùtọ́jú ẹranko nínú ọgbà ilé ẹ̀kọ́ náà ló ti ń tọ́jú wọn bọ̀ tipẹ́tipẹ́, tó sì jẹ́ ẹni tí ti ń fún àwọn kìnìún náà lóúnjẹ. Kódà ẹ wò, alūkkóró fún ilé ẹ̀kọ́ náà, ìyún Abíọ́dún Ọlárẹ̀wájú, òun gangan ló sojú abẹ́ǹkó níbi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ ní ilé ẹ̀kọ́ fásitì ní ọjọ́ Ajé. Ẹ wò, Ọláoyè ó ní òun ló ti ń tọ́jú àwọn ẹranko náà bọ̀ látijọ́ tó ti bí wọn níbi ọdún 9 sẹ́yìn báyìí nílé Ifẹ̀. Ó ní ṣùgbọ́n kàyééfì lèyí jẹ́ wípé àwọn ẹranko tí arákùnrin náà ti ń fún lóúnjẹ, tí ti ń ṣètọ́jú, tí ń fún wọn lábẹ́rẹ́ láti bí ọdún 9, àwọn gan ni wọ́n wá ṣekú pa á. Ó mọ̀ sí o, ìròyìn burúkú lélẹ́yìí. Ó ní pé kódà gbogbo àwọn tí wọ́n wà ńbẹ̀ tí wọ́n jẹ́ òṣìṣẹ́ nínú ọgbà náà tí wọ́n wà ńbẹ̀ níbi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀, ó ní gbogbo wọn pátápátá ni wọ́n ń gbìyànjú láti gba arákùnrin náà lẹ́nu kìnìún náà o, ṣùgbọ́n pàbó ló já sí nítorí pé kìnìún náà ó ti ṣe arákùnrin náà léṣe yánnayànna. Ọlárẹ̀wájú wá sọ pé nígbà tí àwọn gbọ́ ìṣẹ̀lẹ̀ burúkú tó ṣẹlẹ̀ yìí, ó ní kódà inú ìpàdé ni àwọn wà nílé ẹ̀kọ́ fásitì náà. Ó ní ṣàìdédé ní adarí ìpàdé náà, ìyún Professor Adébáyọ̀ Bámírẹ́, tó jẹ́ olùdarí àti ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ fásitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ló dá ìpàdé náà dúró, tó ní wípé ẹ wo ìṣẹ̀lẹ̀ burúkú tó ṣẹlẹ̀ tá a gbọ́ yìí, àní lè bá ìpàdé yìí síwájú mọ́ o. Ọ̀gá iléèwé náà, ìyún Professor Adébáyọ̀ Simeon Bánirẹ́, ó ní wípé nígbà tó ń gbọ́ tó ń sì débẹ̀, ó ní wípé ẹni tó jẹ́ adarí ẹ̀kọ́ ilé ẹ̀kọ́ fásitì náà tó jẹ́ ti ẹ̀ka ti ilé ìwòsàn nílé ẹ̀kọ́ fásitì náà, ìyún Dr. Tiremisiyu Ọlátúnjí, òun gangan òun ló ṣàbójútó arákùnrin yìí. Ó ní ṣùgbọ́n gbogbo ìgbìyànjú wọn láti dóòlà ẹ̀mí arákùnrin yìí, ó ní pàbó ló já sí. Ó ní kódà ó níṣẹ́ rí àwọn ẹ̀ka ilé ẹ̀kọ́ náà, àwọn ti rán àwọn ìgbìmọ̀ kan lọ sí ilé arákùnrin náà láti ṣàbẹ̀wò opó ọkùnrin àti àwọn ọmọ rẹ̀ láti lọ pàrọwà fún wọn wípé ẹ wò, Ọlọ́run ọba ní ń fún ni o, òun ló sì ń gbà á, wípé kí wọ́n ṣe kí ni, kí wọ́n má rò ó lórí ikú arákùnrin náà. Ẹni tó jẹ́ agbẹnusọ fún ilé ẹ̀kọ́ Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ó sọ wípé ó ní àwọn ìgbìmọ̀ ilé ẹ̀kọ́ náà, ó ní wọ́n ti ṣe wọ́n ti sọ̀rọ̀ wípé ihun tó ṣe kú pa, ihun tó fi jẹ́ wípé kìnìún náà ó fa arákùnrin ìyá pẹ́rẹpẹ̀rẹ, ó ní iṣẹ́ ìwádìí ti bẹ̀rẹ̀ ní pẹrẹu. Ẹ wò, kì í ṣe arákùnrin gan pàápàá ni ẹni tí kìnìún yóò kọ́ pa jẹ o. Ẹ wò, ní oṣù kejì ní ọdún 2018 ní obìnrin kan eléyìí tó jẹ́ ọmọ bíi ọmọ ọdún 22 nílùú South Africa torúkọ rẹ̀ ń jẹ́ Malidi ní kìnìún ṣe kíni ló kọlù bẹ́ẹ̀ tó sì pa á nílùú South Africa ní Pretoria. Ẹ wò, àwọn èèyàn tí kìnìún tiẹ̀ ti ṣàkọlù sí nílùú South Africa, wọ́n tiẹ̀ ti ń lọ bíi méjì mẹ́ta, àbí kọ́lọ́n mọ̀jẹ̀ àṣẹ kò gé aburú. Ẹ wò, àdúrà lágbà wípé kọ́lọ́hún bá wa tẹ arákùnrin Ọlábọ̀dé sí afẹ́fẹ́ rẹ̀, kí ó sì bá wa dúró ti àwọn mọ̀lẹ́bí tí arákùnrin náà tó fi sílẹ̀ lọ láyé. Kọ́lọ́hún má mà jẹ́ ká rìn lọ́jọ́ tébi ń pa ọ̀nà.